أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáláyé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́tọ́ Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàbí ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tún máa bá gbogbo ẹni tó tún gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ó tójọ́ mẹ́rin, ó tójọ́ mélòó? Ṣé ó tójọ́ mẹ́rin ni àbó tójọ́ mẹ́ta? Tó àìwá ń bẹ̀ àti ìkú àwa lè máa rí ẹ̀ẹ́dẹ̀ tó máa bá wa ọlọ́jọ́ máa ṣàìwà pẹ̀lú wa. Ètí àwọn alábòsí, èròǹgbà wọn, ọlọ́njọ́ má jò mú wa. Wọ́n á máa pílánì normal thing nìyẹn, normal thing nìyẹn. Mo rí fídíò ṣéèkì wa Imran Ẹlẹ́ha tó ṣe ní ó ti pẹ́, ó dà pé mo post ẹ̀ sórí ìkànnì àwọn péjì mi. Nígbà tí mo wá post ẹ̀, ohun tó wà ń bẹ̀ ni pé tó bá ṣe ń ga, ó yẹ kí n wá jáde kí n tiẹ̀ play ẹ̀ kí wọn náà gbọ́ ohun tó ń wí ń bẹ̀, wàá fi gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ. Torí pé ìwọ tó o bá nítumọ̀ nú ayé, tó o nítumọ̀ rárá, wọn ní dẹ̀ láàmú. Tó bá nítumọ̀ nú ayé náà, náà máa dà ẹ́ láàmú, náà máa sáré káàkiri, náà máa gbógo dìde, wọ́n á máa pẹ̀gàn ẹ, wọ́n á máa sọ̀rọ̀ ẹ. Ẹ mú ẹ mọ́jọ lọ, ẹ mú bẹ́ẹ̀ sọ àrántí méjìlá, ẹ mú, torí onítùmọ̀ ni, onítùmọ̀ ni náà. Tó o bá nítumọ̀, má pa ẹ́ tì. Ọlọ́run, oore tó ṣe fún mi, Ọlọ́run tó ń bá wọn ọ̀tá nú, Ọlọ́run jọ̀ọ́ bá mi ṣàlékún ẹ̀. Gbogbo bá ṣe ń pẹ̀gàn, ó ti wá sọ ẹlòmíì di, ẹlòmíì ti wá di bálabàla, ó wá ń ṣe bálabàla. Ẹlòmíì ti di, ó ti di jákujàku lórí ọ̀rọ̀ Saheed Shittu. Ẹlòmíì ti dàrú, kò jẹ́yàn mọ́ lórí ọ̀rọ̀ mi pé ah, ọmọkùnrin ah, nígbà ẹ mọ́jọ lọ, ẹ mú. Ṣé mi wà náà tí mo kéré nú ayé? Ṣé mo kéré nú ayé lè pé ẹ mú, ẹ mọ́jọ lọ? Ṣé mo kéré? Ṣé mo wá kéré nú ayé dé tó bẹ́ẹ̀? Mo kéré nú ayé? Ọlọ́mọdé wà láàmú náà láì ní dóònà pẹ̀lú, torí gbogbo alájọ máa wà lórí prógrámù Malam Yusuf. Wọ́n ní prógrámù ní alẹ́ yìí, gbogbo àdè mo fẹ́ jẹ́ ká wà ń bẹ̀. Ẹ gbogbo àwọn mo fẹ́ jẹ́ ká wà ń bẹ̀, ká wo interview wọn yẹn. Ẹ ó dà pé ó máa tíìkì gan. Ẹ gbogbo ara fẹ́ wà ń bẹ̀, kọ́lọ́njọ́ má ṣe ṣàánú wa náà. Láì ní dóònà pẹ̀lú, ẹ bá wa share prógrámù yìí. Mo fẹ́ play àṣírí àwọn nínú àṣírí àwọn onírọ́ yìí. Mi rẹ̀ fẹ́ kí n ṣe program ju bí i 30 minutes lọ wẹ́, kọ́lọ́ máa ṣe gbà wá láyè ju bẹ́ẹ̀ lọ. Nínú àṣírí irọ́ wọn, nínú irọ́ wọn, nẹ́tíwọ̀kì mi ooo, subhanallah, nẹ́tíwọ̀kì ooo, nẹ́tíwọ̀kì má dì mí mú o. Ah, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa click love and like torí Ọlọ́run, àmọ́ tó ṣe nẹ́tíwọ̀kì wa o. Ee, nẹ́tíwọ̀kì gbọ́dọ̀ dì mí mú o lénìí. Subhanallah wabi amdi, subhanallah ilẹ̀ azim. Ẹ bá wa share program, ẹ bá wa click love and like.
Torí mo fẹ́ play voice tó ní agbára. Àṣírí ṣẹ́rí Malam, ẹ bá ń gbọ́ pé jagunjagun jagunjagun ni Malam Yusuf tó tọ́ ọgbọ́, jagunjagun òun ni Malam Yusuf tó tọ́. Àwọn Yorùbá máa ń pòwe kan pé ẹ jẹ́ ká díjú, ká ṣe bẹ́ẹ̀ pa kú, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́, ká wo ẹni tó máa sunkún, ká rìn rìn rìn, ká fẹsẹ̀ kọ́, ká bu rìnrìn, ká rìn, ká wá fẹsẹ̀ kọ́, ká wo ẹni tó máa ní àpẹ̀lẹ́ o. Wọ́n ní tàbá ká díjú, ká ṣe bẹ́ẹ̀ pa ti kú, ká wo ẹni tó máa sunkún ẹni pé lágbájá, ikú pa lágbájá, lágbájá kú, pẹ̀lẹ́. Ká wá rìnrìn, ká fẹsẹ̀ kọ́, ká wá wẹ́n tó máa ṣe ní pẹ̀lẹ́. Òun lọ̀rọ̀ ilé ti fẹ́ ọ̀rọ̀ yìí, ohun tó ṣẹlẹ̀ báyìí o. Wọ́n pariwo àwọn ti gba bench warrant, bench warrant lórí àwọn mẹ́fà ni o, àwọn méje ni o, àwọn 12 ni o. Àwọn ti gba bench warrant lórí Malam Yusuf. Ah, Yusufu, Yusufu, a ti gba bench warrant lórí Yusufu. Mo àwa ń wò wọ́n báyìí, àwa ń wò wọ́n báyìí pé ẹ̀yin èèyàn yìí, ẹ̀dẹ̀ ń parọ́ fáyé. Àwọn ti gba bench warrant o, Yusufu, a ti gba bench warrant lórí Yusufu o. Ẹ̀dẹ̀ ń parọ́, ẹ̀dẹ̀ ń pa irọ́ fún gbogbo the whole world. Ẹ̀yin brothers wa, sisters wa, ẹ sọ fún àwọn tó náwọn gba bench warrant lórí Malam Yusuf, lórí Malam Yusuf ni mo sọ o, àti àwọn tí wọ́n náà gba bench warrant lórí wọn papọ̀, àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ẹni tó bá pé kán post bench warrant yẹn fún gbogbo the public, wàláì wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ láti post any bench warrant kankan, torí pé irọ́ náà ń pa. Wàláì tàláì súnmọ́ bí láì, irọ́ náà ń pa. Wàláì tàláì, ẹ pé mo ṣe wàláì tàláì, ṣé máa ń ṣe wàláì lórí irọ́ ní kọ́ post ẹ̀ kárí, wọn ò tó bẹ́ẹ̀. Ooo, wàláì tàláì, wọn ò tó bẹ́ẹ̀. Ẹ dẹ̀ ń parọ́ fún the whole world. Ẹ ti gba bench warrant o, ẹ ti gba bench warrant lórí Malam Yusuf o, ẹ ti gbà lórí oníyàwó mẹ́ta o, ẹ ti gbà lórí Captain Alimubaraka, àbí kí nìyẹn ń jẹ́? Alibubaraku, awo Alimubaraka, àbí Alimubaraki dẹ̀ nìyẹn ń jẹ́. Ẹ ti gba bench warrant lórí Gideon o, ẹ gbà lórí Uptown o, ẹ gbà lórí kinní kan. Wàláì wọn ò tó bẹ́ẹ̀, irọ́ náà ń pa. Gbogbo ẹnu mo fi sọ ìṣèbí inú Nàìjíríà kò mọ wà yìí. Wọn bí àwọn rè kan post yìí torí pé irọ́ ló wà nínú ìwé tán gbé lẹ́nu. Ọ̀tọ̀ ní tọkọ sínú ìwé, ọ̀tọ̀ ní táwọn ń parọ́. Wọ́n dẹ̀ ń dúdú gbogbo ojú ayé, wọ́n ń dúdú ojú ayé, wọ́n ń deceive gbogbo the whole world. Wọ́n àwọn ti gba bench warrant o, àwọn ti gba bench warrant lórí Malam Yusuf o, lórí oníyàwó mẹ́ta o, lórí kíní kan o. Ẹ jẹ́ kí gbogbo ayé rí. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sìlá wà, irọ́ náà ń pa. Ẹ máa wò wọ́n ràn pẹ̀lú gbogbo ẹnu wọn, irọ́ náà ń pa. Ó gba ògbọ́n tí mo sọ yìí, ó pé mo ṣe wà láìtàláì, wà láìtàláì súnmọ́ bí láì lẹ́sìlá wà, irọ́ ni gbogbo wọn ń pa. Ẹ àti gba bẹ́ẹ̀ sọ lórí Malam Yusuf, àní irọ́ náà ń pa. Ó tún rú ẹ lójú, wọn bí àwọn ọ̀dà kan post yẹ, irọ́ náà pa o. Ọlọ́run, mo ní àwọn síkírìtì wọn, mo ní anilọ́wọ́ tó pọ̀. Mọ́mbọ̀, mo fẹ́ fi kankan ṣeré fún yín torí pé Malam Yusuf máa ní program ní alẹ́ yìí. Mo ti ní mo fẹ́ play voice kan. Ṣe rí àwọn pípù yìí tó.
Tó o bá mọ̀ wọ́n bọ́n ṣe ń operate, tó bá rí wọn tó ń ṣe pé "Ah!" Tó bá rí bọ́n ṣe wọ́n bá wà á wò pé báwo náà ṣe operate. Irọ́, irọ́. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀mí ìròpó gbọ́ dáadáa. Bench warrant tọ́nà gbà lórí àwọn ọmọ Yusuf sẹ́ẹ̀, àní irọ́ náà ń pa ní kọ́ tó bá tó bẹ́ẹ̀ kọ́ post ẹ̀ síta, tó bá tó bẹ́ẹ̀ kọ́ arrest wọn. But àwọn wọn sọ fáwọn dìdìrìn tó ń tẹ̀lé wọn o. Àwọn yẹn náà wọ́n ń gbé kiri pé a dúpẹ́ o, ẹ ní kó send ẹ̀ sí kẹ̀kẹ́ tó wà nù ẹ̀. Ṣé ní tó wà nù ẹ̀ yẹn, ṣé ní tíjọba sọ, ní tí adájọ́ sọ nìyẹn? Bench warrant, ṣé bench warrant pé kọ́ lọ gba bench warrant lọ́wọ́ lórí? Ṣọ́ọ̀tì gbà lé wọn lórí? Àwọn lọ́ọ̀yà yín ò sọ fún yín pé rọ́ ni, pé n tẹ́ ń ka jáde àbí n tó ń sọ jáde irọ́ ni. Ṣùgbọ́n wo pé ẹ jẹ́ ká pariwo kìíní yẹn jáde pé àti ẹ jẹ́ ká fi dalé ayé láàmú. Ṣé o lè bọ́tà kó búra sí pé o gba bench warrant? Àbá Jamiu Adégúnwà, bọ́ọ̀tà kó ṣe pé tó bá parọ́ bench warrant ṣe pé yọ jáde báyìí pé pépà yìí rèé o, ó ń bọ̀. Àfáà Jamiu Adégúnwà, ó ṣe fídíò, ó dẹ̀ dúró dò pé bench warrant nà án síta báyìí, kó wá búra pé tó bá parọ́ fún un tó mú dání, kí parun bá ẹ, kó bọ́mu ẹ, kó báyàwó ẹ, gbogbo gbogbo bó ṣe tó, kí gbèsè ayé ẹ dojúrú. Bench warrant rèé lọ́wọ́ ẹ, sọ bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Jamiu Adégúnwà, wàláì wọn bí ẹrẹ, ó tó bẹ́ẹ̀, kó yọ jáde kó sọ pé bench warrant ni ó gbà lórí Mallam Yusuf. Wọn bí ẹrẹ, lọ́ọ̀yà ẹ gan wọn bí da kó sọ bẹ́ẹ̀, wọn bí re kó ló gba bench warrant lórí Mallam Yusuf, wọn bí da, wọn bí aláya gbogbo yín rè kẹsọ bẹ́ẹ̀. Wáyé tẹ̀ wá ń parọ́ fáyé? Ọ̀tọ̀ ni tó wà nùwé, ọ̀tọ̀ ni tó sọ síbẹ̀. Ẹ wá ń parọ́, á ti gba bench warrant lórí Mallam Yusuf o, ee Yusufu Yusufu. Nígbà tí wọ́n tó sọ kínní yẹn, àwa ni Málàmù àtàwọn àwa nánú àwa ń wò pé ẹ jẹ́ ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó sunkún, ẹ jẹ́ ká rìnrìn ká fẹsẹ̀ kọ́, káwọ́ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Àwa wo àwọn èèyàn pé Malam wọn lọ ti gba bẹ́sọ̀ àwọn kan ẹ̀ adúpẹ́ fọlọ́run àti rí yín gbogbo ẹ̀yin, adúpẹ́ fọlọ́run gbogbo yín àti rí yín, ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ọ̀tá tẹ́ fojú jọ̀rẹ́, àrí yín, ẹ̀yin tínú yín dùn, àrí yín. Àní bọ́ọ̀tà fẹ́ bọ́ọ̀tà kó wá búra ẹ̀ pé tó bá parọ́ kí ìbínú Ọlọ́run bá ẹ, kó báyàwó ẹ, kó bá ọmọ ẹ, gbogbo tó bá kójọ kó parun. Ìmọ̀ pé wọ́n ń pariwo bench warrant, bench warrant, bench warrant, ìyá aláìyá gbogbo yín wò, irọ́ irọ́ ìṣòwò lẹ́ ń pa. Ta lẹ́ ń tàn? Ẹ̀ ń tàn gbogbo ilé ayé pẹ̀ gba bench warrant lórí Mallam Yusuf. Ṣé Mallam Yusuf wá kéré nu ayé? Mo ń béèrè, ṣé Mallam Yusuf náà wá kéré nu ayé? Oníyàwó mẹ́ta gan kéré nu ayé. Bí mo ṣe kéré tí mo dàbí ọmọ inú ogún yìí, èmi kò kéré nu ayé, mi ò kéré. Ẹni sẹ́ẹ̀dì sí tù, sẹ́ẹ̀dì sí tù, á mú bí ẹ̀fọn báyìí ni, á mú bí ẹ̀fọn báyìí ni. Ó mú mi rí, ṣèbí mi ni máa ń fẹsẹ̀ ara mi rìn lọ station, ṣé orí mi mú rí? Orí mi mú rí. Èmi ni máa ń fẹsẹ̀ ara mi rìn lọ tó máa fi mú mi mọ́lẹ̀. Tí bá lọ station náà máa ń dè mí mọ́lẹ̀. Kò ń ṣe pé bóyá o wá o kàn rí mi, o dùbú mi lọ́nà, o wá mú mi. Mi ò kéré nú ayé, ilé ayé mi ò kéré. Mo náwọn gìlásùn ṣìdá dún tọ́lọ́ àwọn màláìkà tọ́lọ́ wọn bá kó tì mí, ó tún wá fún mi láwọn tìtàyé náà gìlásùn ṣìdá dún. Ọgbọ́ Ọlọ́run kó wọn tì mí, tó dúró tó confam. Àánú Ọlọ́run ni àdúró, iṣẹ́ Ọlọ́run làwa ń ṣe. Ṣé Mallam Yusuf náà wá kéré nú ayé débi pé ha a ti gba bẹ́ẹ̀ sọ̀rọ̀ àti lórí ẹ̀?
Àti gba bench warrant wo sẹ́ ànírọ́lẹ̀ ń pa wọn bí aláya yín re nà síta báyìí kó sọ pé gba bench warrant lórí Mallam Yusuf sẹ́ ló ń pa. Gbogbo ẹnu mo fi wí, yọ síta báyìí kó sọ pé yes, bench warrant yẹn rèé, kó wá búra. Ó mọ̀ pé o lè má lè fi wọ̀n wá báyìí, kó wá búra pé ohun tó yọ jáde yìí o, bench warrant o, ohun tó kọ́ bẹ̀ ni pé kán lọ gbé Mallam Yusuf wá, kán lọ gbé oníyàwó mẹ́ta wá, kán lọ ṣe báyìí báyìí báyìí. Yọ síta kó búra lórí ẹ̀ pé tó bá parọ́, kí parun bá ẹ̀, kó bọ́mú ẹ̀, kó báyàwó ẹ̀, gbogbo bó bá ṣe jẹ́ láyé, kọ́ ló ń ba ayé ẹ̀ jẹ́ ju bó ṣe bàjẹ́ lọ. Bí ilé ayé ṣe dojúrú, kó tún wá dojúrú ju bẹ́ẹ̀ lọ. Búra sí. Fàlànàtù láì alàlẹ́ka síbí kí ìbínú ọlọ́mọ abókùrọ̀ ṣó lè bọ́tà kó wá búra. Ṣé tó kọ́ bẹ́ẹ̀ nìyẹn pé bẹ́ẹ̀ ṣọ́rántì ṣó lè búra ẹ̀ pé kí ìbínú ọlọ́mọ bá ẹ̀ tó bá parọ́? Ẹ wá kó payà sí gbogbo ayé lẹ́nu gbọ́ ẹ pé Afa Saheed, kí la fẹ́ ṣe ń sìn? Bench warrant mẹ́rin lórí ẹ̀yin nìkan, àbí márùn-ún, àbí mẹ́fà, àbí méje or 15. Saheed Shittu, bench warrant 15. Ìwọ ẹ ó tún wọ́n ti fún Mallam Yusuf náà. Ẹ kí la fẹ́ ṣe báyìí? Bench warrant, bench warrant. Èmi nígbà tí mo ń ṣe fídíò tí mo ní bí wọ́n tiẹ̀ kú o, máa jẹ́ kú, máa jẹ́ já kí n tó máa lọ, ẹni pé ohun aláwo ni o. Èmi tí mo fi yín ṣàsùn, mo fi yín ṣàsùn tèmi ni èmi èyí ti rò. Dókítà ni má pariwo, kí n relax, kí n sinmi, kí n ṣe kí n mọ̀, kí n mo ń tẹ̀lé mi ń tẹ̀lé ọ̀rọ̀ tí dókítà sọ. Èmi náà dẹ̀ tún ra ń fi kò jáyé mi jẹ́jẹ́, mi ò pariwo, mo rà ń sinmi, màá sùn, màá jí, màá tú, torí mo ti rí pé ẹ gbádùn. Mo fi yín ṣàsùn. Bá ṣe tán sìn, bá tún ṣe tán, màá tún tọ̀ síbẹ̀ fún ìyàwó mi. Kí ló kàn mí pẹ̀lú ariwo tẹ̀ ń pa? Ẹnájì tí máa lò tí máa fi tọ̀ síbẹ̀ fún ìyàwó mi, màá bá yín pariwo. Onírànú kọ, ó ní bàbá tọ̀ síbẹ̀, èmi ló kó, ó ní bàbá tọ̀ síbẹ̀. Ó lọ kọ́ sí kọ́ sórí péjì ẹ̀. Mo rò pé ìwọ kó sí ra one side, you know well. Irọ́ náà ń pa kó gba bẹ́ẹ̀ sọ àti kọ́kọ́ lórí Mallam Yusuf àtàwọn tó kù. Irọ́ ni fẹ́ẹ̀ ọ̀ bí àwọn nìkan bọ́ta kan sọ. Ṣé mọ̀ pé àwọn pípù yìí, tó bá lọ sí kóòtù lórí ẹ̀, tí ilé ẹjọ́ bá sọ pé ẹ má wo, tí ilé ẹjọ́ bá ní pé kó lọ sáàfù èèyàn ní lẹ́tà pé a nídìí lágbájá ní kóòtù o, ẹ lọ bá wa sáàfù ẹ̀ ní lẹ́tà yìí o, àwọn wá pé bẹ́lífù, wọ́n wá sọ fún bẹ́lífù lẹ́yìn pé má sáàfù, má sáàfù ilé ẹjọ́, má lọ sáàfù ẹ̀, a máa ṣètò fún ẹ, a máa gbẹ́bọ kàǹkà tó ń kagún láyà, a máa fún ẹ lówó, má sáàfù ẹ̀. Àwa sọ pé a ti sáàfù ẹ̀. Wọ́n wá lọ ṣe forgery, forgery, ó gbọ́, forgery, ọgbà tí mo wí, forgery, kí ló máa ń pè forgery service? Kí ló ń pè forgery proof of service? Yes, wọ́n wá lọ ṣe forgery proof of service. Ẹ̀yin àfa, ẹ̀dẹ̀pẹ̀, gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà papọ̀, ẹ̀dẹ̀pẹ̀ ayé mùsùlùmí, ẹ gbogbo yín ẹ̀dẹ̀pẹ̀ ayé mùsùlùmí. Wọ́n wá lọ ṣe àwọn lọ, àwọn máa ṣe kí nìyẹn o, tó bá ní pé lọ gbé ẹjọ́ lọ sí ẹ lọ bá wa sáàfù lágbájá ní lẹ́tà yìí o, wọ́n wá lọ ṣe forgery proof of service, wọ́n wá gbé lọ sílé ẹjọ́, wọ́n lè sign yẹn, wọ́n á create signature kan, wọ́n á bẹ̀ sign yẹn sí ọ̀pọ̀ yẹn, ó ti sign, ilé ẹjọ́ ó ti gbà, ó ti gbà, á ti fún which wọn ò fonítọ̀ ń lẹ́tà. Ara ẹ̀ ní onírọ́ lamẹ́ríkà ń parọ́ pé wọ́n ti fún ìyàwó ẹ o, ìgbà tó ọ̀bá ẹ lé, wọ́n ti fún ìyàwó ẹ. Búra sí pé kí parun bá ẹ, kó bá ìyàwó ẹ, gbogbo tó ń wá káyé ẹ dojúrú pé wọ́n sáàfù ìyàwó mi, sọ bẹ́ẹ̀, búra bẹ́ẹ̀, kí parun bá ẹ, kó bá ìyàwó ẹ, kó bọ́ ọmọ ẹ, gbogbo àwọn ọmọ ẹ tó kó lọ kó ṣòfò lamẹ́ríkà. Tó ọba fún ìyàwó ẹ, wá búra ẹ, kò tó bẹ́ẹ̀ kó búra ẹ, kò tó bẹ́ẹ̀, ọ̀ bí ẹ rẹ kó búra ẹ, ìyá ẹ tó bí ìyá ẹ tí ó jèrè ẹ kò bí da kó sọ kó Kan bí ìyá ẹ̀ tí yóò jèrè ẹ̀, kan bí dá kó sọ bẹ́ẹ̀ pé tó tọ́, kó wá búra ẹ̀ pé kí parun bá ẹ̀, kó báyàwó ẹ̀, kó bọ́ ọmọ ẹ̀, gbogbo tó bá kójọ, gbogbo tó wá lọ sí Amẹ́ríkà, kó pa sán. Àwa wà Nàìjíríà, Ọlọ́run tó ń kún wa Nàìjíríà. Wọn bí alájà ẹ̀ rí kó sọ tí mo sọ yìí, kó wá búra ẹ̀. Wọn wá ní sáàfù èèyàn, wọn á wá parọ́. Máa fún ẹ proof kan sìn. Mo ń bọ̀, jẹ́ n play ẹ̀yọ̀ kan fún ẹ. Ara tó máa fi ẹ máa rí desperate táwọn people yìí bá desperate, wọ́n desperate débi pé láti lè ṣe aburú fún èèyàn, wọ́n fẹ́ ba ìgbésí ayé àwọn Mala Yusuf jẹ́, wọ́n fẹ́ ba ìgbésí ayé everybody jẹ́ ni. Ibi tó ń ya olórí burúkú dé, kò sí kankan tó máa lọ́nu yín tó máa rí ìyọ́nú Ọlọ́run. Tí bá play kínní fún yín, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹni tó bá ráwọn people yìí tó bá tún sọ pé olódodo ni wọ́n, ìbínú Ọlọ́run ló máa pa onítọ̀hún. Jẹ́ play voice fún ẹ kẹ́rù bẹ́ẹ̀ wá gbọ́. Wọ́n ń bọ̀, jẹ́ play lè fún ẹ. Bismillah. Ẹyọ kan ní fẹ́ play nínú tó pọ̀, nínú tó pọ̀ tó wà ńlẹ̀ tako dání. Ẹ jẹ́ play ẹyọ kan fún ẹ. Bismillah.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tèmi ni Lambo Moshood láti Federal High Court, Lagos.
Ṣé ń gbọ́?
Okay.
So ó ní process kan tán send sí mi lọ́fíìsì mi, mo wà ní charge. Charge ni, so I want to see you personal, that's why.
Ah, charge, kí ni tó wà ń bẹ̀?
Ọkùnrin yẹn sọ pé charge ni o, wọ́n ti gbẹ́jọ́ yín wọ kóòtù o, wọ́n dẹ̀ ti ń ṣe ẹjọ́ yẹn lọ tipẹ́ lẹ́yìn àwọn Malam Yusuf. Wọ́n ti ń ṣe ẹjọ́ yẹn lọ tipẹ́ lẹ́yìn wọn. Àwọn Malam Yusuf ò mọ̀, wọ́n ti gbẹ́jọ́ wọ kóòtù, ẹjọ́ captain. Àwọn Malam Yusuf ò mọ̀ pa ẹ̀, wọ́n dẹ̀ ti lọ ń ṣe ẹjọ́ yẹn lẹ́yìn. Nígbà tí ilé ẹjọ́ wá sọ fún wọn pé kán lọ serve wọn, tán jẹ́ wọ́n jẹ wọ́n pa pé ẹ lọ serve wọn, wọ́n wá sọ fún bailiff, ẹni tó fẹ́ lọ serve ilé ẹjọ́, tó fẹ́ lọ serve Amala Yusuf, wọ́n wá sọ fún pé má serve ẹ̀, sọ pé o ti serve ẹ̀, a máa gbẹ́bọ kàǹkà tó ń kagún láyà, a máa gbélé ẹ láyà. Ẹ máa bá wa click love and like. Àmọ́ tó ṣe network wa, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa bá wa click love and like. Ẹ máa bá wa click love and like. Ẹ bá wa share program yìí torí Ọlọ́run. Ẹ máa bá wa click love and like. Ẹ máa bá wa click love and like. Ẹ bá wa share program, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ máa bá wa click, network wa ń ṣe jákàyàgà. Ẹ máa bá wa click love and like. Ẹ máa bá wa share program yẹn, jọ̀ọ́, torí Ọlọ́run. Mo dá kí nìyẹn padà sẹ́yìn kẹ́ bá lè gbọ́ dáadáa. Ẹ ṣáà máa bá wa click love and like. Network wa ní o, torí Ọlọ́run. Wọ́n ti wá ṣètò fọkùnrin yẹn bẹ́ẹ̀ kí network yẹn tún correct rẹ̀. Ẹ máa bá wa click love and like torí Ọlọ́run. Network wa ti ń ṣe jágàjàgà. Ẹ máa bá wa click love and like. Ah, mo máa play kínní, gbogbo wa máa gbọ́. Wọ́n ti ṣètò fọkùnrin yẹn. Ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ ní rí ìyọ́nú Ọlọ́run. Ẹ̀yin èèyàn yìí, ẹ máa gbọ́rọ̀ lọ. Bismillah. Wọ́n ti wá bá ọkùnrin yẹn sọ̀rọ̀ pé ń ta fẹ́ ni pé má serve Malam Yusuf, sọ pé o ti serve ẹ̀, sọ pé o ti serve ẹ̀. Ó máa ń líkì sáwà lọ́wọ́ náà. Kí ló ń ṣe yìí náà? Kò dáa. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àánú Ọlọ́run ò ní bá yín tọmọtọmọ, àdàbí tó bá jẹ́ pé ẹ̀ sọ bẹ́ẹ̀ fọkùnrin yẹn. Ẹ ṣèbí tó bá ọ̀rọ̀ adájọ́ máa pòun náà pé ta ló sọ bẹ́ẹ̀ fún ẹni tó sọ, àwọn ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, kò kú ní parọ́ fún ilé-ẹjọ́. Òun náà dẹ̀ record yín lẹ̀ tí yín ti bá yín. Òun náà máa proof wo. Ẹ ṣe ẹ̀wọ̀n, ẹ ṣe ẹ̀wọ̀n, orí yẹn á yí. Ẹ tí mọ̀ kankan. Ẹ máa gbọ́, ẹ gbọ́. Bismillah.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tèmi ni Lambo Moshood láti Federal High Court, Lagos.
Ní
Okay.
So ó ní process kan tán send sí mi lọ́fíìsì mi, mo wà ní charge. Charge mi, so I want to see you personal, that's why.
Ah.
Ọkùnrin yẹn ní òun fẹ́ sí Mallam Yusuf personal, òun fẹ́ rí wọn personal, kò ń sọ̀rọ̀ orí fóònù, òun fẹ́ rí wọn personal. Máa gbọ́rọ̀.
Charge, kí ni tó wà ń bẹ̀?
I think it's between you, give me this my bag, boy.
Jamiu Jamiu Adegunwa.
Hey, he's part of, yes. And you, one Yaya, blah, blah, blah. Yeah, fún mi ní documents. Mo dọ̀ kẹjọ ẹ̀ ọ̀dọ̀ ó ní mo fẹ́ ní kọ́ máa mú wánú báàgì. Ẹ̀yin afá ẹ̀yẹ ẹ dúró má ti lọ. Wọn kò ń ṣe tí mo lè máa. I think it's between his Federal Republic of Nigeria and Yahya Abdulhakeem Muhammad Tahir
Federal Republic.
Muhammad
and Yusuf Olatunji Adepoju, which is you.
Muhammad Yaya.
Yes.
Ah. Àbí Muhammad Yaya Albarika?
I saw Muhammad Yahya
Okay, just only Muhammad Yaya.
And Abdul Hakim Muhammad Tahir Akewudiro Abi something.
Kéwú nírọ̀rùn.
And your own name, personal name, Yusuf Olatunde Adepoju. And
Okay. Ṣó ní particular date tán fi síbẹ̀? Ṣá fẹ́ ṣé is it ṣé bailiff ni?